Àjọsọ ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí, ó nídìí àlàyé ráńpẹ́. Ẹ jẹ́ àjọ ṣàṣàrò lórí ohun tí mo fẹ́ wí. Tá a bá ní adíjú kẹ́ni bí ọkọjá, ó ṣeé ṣe kẹ́ni rí ọkọjá lọ. Ọ̀rọ̀ ààrẹ Amẹ́ríkà pẹ̀lú ìjọba Nàìjà, ọ̀rọ̀ ń gba ká wọlé àpérò. Bẹ́ẹ̀ bá ń gbọ́ tó ní kò yí ń kọrin ewì gbáǹkọ́gbì gbáǹkọ́gbì, táwọn orin ewì ọ̀hún wá lọ dàbí èébú. Mo fẹ́ kíkó wá rántí pé ní kò yí òlòlódì ẹnìkankan. Mo fẹ́ forin táyé ṣe ni kọ́mọ́ ṣe bàjẹ́ lóníkòyí ń kéwì lé lórí, kẹ́nikẹ́ni má ṣe gba kéwì sódì. Orin ewì tí mo ṣe lọ́jọ́ bíi mélòó tí mo pàkọ́lé ẹ̀ nídùúkokò, àwọn èèyàn kan ń bú mi, àwọn èèyàn kan ń yìn mí, ṣùgbọ́n ó yé mi pẹ̀rù àwọn ọmọ ènìyàn lè dúró déédéé. Ìlú gángan lórin ewì, bọ́ bá kọ̀yìn sí tàmẹ̀dò, ó lè kọjú sí lágbájá ní tiwọn. Àwọn àṣàyàn ọ̀rọ̀ ewì tẹ́ ẹ bá ń gbọ́ lẹ́nu Oníkòyí, ó nítumọ̀ púpọ̀. Ẹ jẹ́ ká jọ sọ, ẹ jẹ́ ká jọ sọ o. Kọ́mọ́ ṣe pẹ́ ní àrò kọ́ fẹ́ ràn wá lọ́wọ́ ní ó padà wá dígí àràbà tápá ò ní ká mọ́. Kọ́mọ́ lọ dàbí ìtàfọ̀njá nílọrin tọ́ran ará Sókótó níṣẹ́ tó dogun. Ará Sókótó rẹ̀yìn ọba ó lẹ̀ tán, wọ́n yẹsẹ̀ lórí àdéhùn. Ìlọrin Àfọ̀njá tára Sókótó gbà lọ́wọ́ Àfọ̀njá ń jọ́ sí. Sọmọ Yorùbá rí Ìlọrin gbà padà látìgbà náà, ẹ ṣàlàyé ká gbọ́. Ẹ wá wí fún mi, gbógun bàbá wa bá bọ́ sọ́wọ́ aláwọ̀ funfun, ta ló fẹ́ kó wa yọ? La ṣe ní ẹ ronú lórí ohun tó lè ṣẹlẹ̀ tó bá yá kẹ́ ẹ tó para Amẹ́ríkà wá jà. Èmi ò pé ẹ mọ́ pè wọ́n kí wọ́n wá o, kí wọ́n máa bọ̀. Bọ́ bá ṣe páwọn lolúwa lò láti ṣẹ́gun agbésùmọ̀mí pátápátá. Ṣùgbọ́n gbógun bá ṣẹ́ tán, kí ni tó lè ṣẹlẹ̀ lẹ́yìn ogun ni mo fi ń pariwo. Bọ́mọ̀ ṣe pé gbógun dàgìrì bá ṣẹ́, ogun tẹlẹ́mọ̀sọ́ ló tó máa kù lẹ́yìn. Ọ̀pọ̀ ló ń pé kí láǹfààní mineral resources tá a ní tó ṣe páwọn olóṣèlú ló ń kéré rẹ̀ lọ́jọ́kọ́jọ́. Wọ́n ní kára Amẹ́ríkà kú wá kó gbogbo resources ń lọ, ó pé wọn. Ẹ̀rín pa mí pádìyẹ ọmọ àwòdì, ìyá rẹ̀ lọ́màṣá ọ̀dọ́jú alẹ́ kálábùrẹ́dà tó mẹ́rù tó rù. Gbogbo àwọn èèyàn tí wọ́n fi gbọ̀ngbọ̀n ra sọ̀rọ̀ ọ̀hún, àwọn ti gbàgbé pé kò sẹ́ni tó lódùmarè ò lè dé ládé. Àwọn ti lérò pé kádàrá àwọn ò lè dolórí oko ni. Bí ìwọ ọba jẹ́ ààrẹ orílẹ̀-èdè, ọmọ rẹ̀ ń kọ́ kí lọ mọ̀ tólúwa kọ sínú kádàrá ẹ̀. Àwọn tí ń bẹ nípò lónìí, ọ̀pọ̀ wọn ò mọ̀ báwọn náà dẹni ìlú ń wárí fún. Bí wọ́n bá ti fi gbọ̀ngbọ̀n ra gbógun bàbá wọn fájèjì nígbà yẹn, kí ni wọ́n fẹ́ dé bá ní tiwọn? Òbírí lọ̀rọ̀ ayé tà ń gbé, bí bá ń yí lọ lórí lágbájá, á tún padà yí kẹta mẹ̀dò náà. Ogun Boko Haram tí gbogbo wa ń pariwo, ogun tó kéré ni. Ó kéré jọjọ níwájú àwọn ọmọ ogun orílẹ̀-èdè yìí. Màálù àwọn ọmọ ogun orílẹ̀-èdè yìí kò pọ̀ wọ́n sáré. Okùn ẹsẹ̀ ló ń ṣèfàsẹ́yìn fún màálù àwọn ọmọ ológun wa. Ẹgbẹ́ sakabula láwọn ọmọ ogun Nàìjà lọ́wọ́, ẹni wọ́n lọ mọ́ fi kojú jágámù lójú ìjà. Síbẹ̀ tó ti sakabula ọ̀hún, ẹ mọ ya gbésùnmọ̀mí táwọn ológun rẹ́yìn lójúmọ́ kọ́. Ohun tó yẹ kẹ́ ẹ ṣe, kàkà kẹ́ ẹ para Amẹ́ríkà wá jà, irinṣẹ́ gidi ni ẹ kó wọlé fọlógun. Báwọn ológun wa bá rí irinṣẹ́ ìjà tó dájú, ó dá mi lójú, wọn á lójú ogun, wọn á kẹ́rù, wọn á sì tó kẹ́rù bọ̀. Gbogbo ẹni tí ń pé kámẹ́ríkà wá gbèjà wọn làwọn ń fẹ́. Ǹjẹ́ ẹ lè sẹ̀jẹ́ tẹ́ ẹ bá bá wọn pín gẹ́gẹ́ bí àdéhùn? Ẹ ṣàlàyé ká gbọ́. Àbẹ́ ẹ̀rọ p'Amẹ́ríkà wọ́n mọ̀ ṣe nǹkan ọ̀fẹ́ ni. Kọ́ mọ̀ ṣe kókó ẹrú aláwọ̀ funfun lẹ tó fẹ́ kóra yín lọ. Òfun ni ládìyẹsìn gbódìdí ewúrẹ́ làwọn òyìnbó. Ẹ ronú o kẹ́ ẹ tó polè wá jà. Gbogbo orílẹ̀-èdè t'Amẹ́ríkà gbèjà níjọ́sí, ṣé ẹ rántí pé gbogbo wọn lọ sàbámọ̀ ńláńlá? Wọ́n ní wọ́n fẹ́ yọ wọ́n nínú ewu ni, ṣùgbọ́n wọ́n tún dínkù ṣòro kó wá wọn ni. Ẹ rò ó, rírò lọ́bẹ̀ ẹgbẹ́gìrì kọ́mọ́ lọ dohun àbámọ̀. Ẹ̀yin aráàlú òyìnbó tẹ́ ń pè mí lórí aago, tẹ́ ń pé kí Trump wá dá Nàìjíríà lójúdé, pé kí láǹfààní orílẹ̀-èdè tí ń bẹ tí ò rọ́wọ́ mú, ẹ rántí o, bílé ẹni bá dà bí òsì da, ilé nílé ẹni. Àjò lè dùn kó nílé mọ̀rẹ́lé o. Bá a bá lọ fógún ọdún, ilé là ń padà bọ̀. Àwọn ìjọba wa mọ bí wọ́n lè gbà máwọn agbésùnmọ̀mí. Àwọn náà kàn fúnra wọn lóko òdí ọ̀pẹ́ sán. Ebi gbogbo wa la rí Gúmi tí ń ṣe bí ẹni tó fi òtó mú. Ẹ wo tí Gúmi fojoojúmọ́ sọ, àwárí ìjọba tó lè gbé Gúmi ó ṣe. Gbogbo àwọn ọ̀rẹ́ tí ń bẹ lábẹ́ ìjọba òṣèlú, wọ́n ń wo ìjọba wọn ò bá wọn sòótọ́ ọ̀rọ̀. Bírú wa bá sì kọrin ewì bú wọn, wọ́n á máa lé wa kiri.
Ṣé n tí Gumi ń ṣe kò kọjá táwa akéwì ń wí kọ́? Gbogbo irú Gumi tí wọ́n jọ wà nínú ìjọba ló yẹ kí wọ́n gbé tilé toko. Bọ́ bá ṣe pẹ́rú wọn nìkan l'Amẹ́ríkà ń bọ̀ láti wá kó ni, ìbá nítumọ̀ púpọ̀. Ẹ jẹ́ àjọ wo àwọn ọ̀rọ̀ tí Gumi ti sọ, kájọ gbé sórí ìwọ̀n ìdájọ́, kẹ́ ẹ lè mọ̀ pé wọ́n mọ bí ogun ti wá, níṣẹ́ ní ń dọwọ́ bàbò sí lójú. Gbogbo tí Gumi ti sọ tí ò bófin mu ta ti ń pariwo, wọ́n wá gbúrò Donald Trump, gbogbo wọn wá ń lọ́tọ̀ sí Sókòtò. Kí ni Gumi wí o?
Allow bandits to guard our forest for peace to reign.
Pàdí mi, tẹ̀síwájú.
Don't vote for politicians who will attack, kill bandits. They are our warriors in the forest.
Mo sì ń gbọ́ o.
You fight Almighty Allah when you fight Boko Haram.
Ṣé ẹ gbọ́rọ̀ aṣiwèrè lẹ́nu wèrè?
Boko Haram terrorists are our Muslim brothers, should not be killed like pigs.
Mo lérò pé gbogbo yín ń tẹ̀lé mi lọ.
Gumi tells Tinubu to cut ties with US if Trump fails to withdraw military troops.
Só ti wáyé kó wá pé bókò jìnnà ilá kì í kó. Bí Trump bá kógun wọlé, àwọn aláìṣẹ̀ ní ọ̀fara káṣá ogun ni. Tamẹ́ríkà bá dé, ẹjẹ́ abira wa ìjọ́dọ̀ àwọn Gumi ni wọ́n kógun ọ̀hún rè. Bí wọ́n bá gbé Gumi, tí wọ́n gbá àwọn èèyàn bíi Gumi tí ń bẹ nílé ìgbìmọ̀ asòfin Àbújá sìn lógun Boko Haram ọ̀wọ́lẹ̀ lọ pátá porogodo. Ọ̀sán wọn jánu, okùn kọrùn wọn nà bí ọ̀pá ìtìlẹ̀. Gbogbo yín lẹ̀ lọ́wọ́ ń bẹ, gbogbo yín lẹ̀ lọ́wọ́ ń bẹ, gbogbo yín lẹ̀ lọ́wọ́ ń bẹ, gbogbo yín lẹ̀ lọ́wọ́ ń bẹ. Bí Nàìjíríà ṣe dà yìí, gbogbo yín lẹ̀ lọ́wọ́ ń bẹ o. Pírẹsidẹ́ǹtì lọ́wọ́ ń bẹ, sẹ́nitọ̀ lọ́wọ́ ń bẹ, rẹ́pù lọ́wọ́ ń bẹ, gómìnà lọ́wọ́ ń bẹ. Bí Nàìjíríà ṣe dà yìí, gbogbo yín lẹ̀ lọ́wọ́ ń bẹ o. Ẹ wò ó, èmi ń lọ, mò ń lọ, mò ń padà bọ̀. Tó bá yá, ká mọ́ kíra wá pa òfìrè pàdé. Rọ́jú jẹ rọ́jú mu ò ní débẹ̀ nìkankan. Èmi lọ lálẹ́ kan ní kò yí àdìílẹ̀dógún kòǹkò bí owú ọmọ àtòrí bọ́ṣọ. Èmi lẹ̀bìtì tí ń yápọ̀ tá ìran Yorùbá, àlùjànnú òkè tí ń yapa láìgbọ́ràn.